Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ní à kó send ẹ, màá send 100,000. Ó ti ẹ̀kọ́ ní kí n send account. Mo ní account wọn kẹ̀ tẹ́ ń send ẹ̀ láti bí wàá dẹ̀ send ẹ̀ sí mi. Ó ṣe ọkọ mi Àdìsá. Nígbà dẹ̀ tí kí ọkọ mi Àdìsá ọmọ ilé nígbà báyìí, orí ẹ̀ máa wú ní tàn yìí. Ó send 100,000 báyìí. Mo pò ìwọ gan ìwọ ká ló ń bí ó yà gbowó mi lọ́wọ́ ẹ̀. Nígbà tó ní ẹ nígbà tí wàá jẹ́ pé kí n bá mi kó owó wo náà ń dá padà 50,000. Mo ní o ti fún 50,000, 50,000 tó kó à ó tó jẹ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí mo ti fi ra nǹkan kan tá lẹ́sẹ̀kẹsẹ̀ mo ti ná bí mi ṣe kówó lẹ̀ nìyẹn. Torí náà ẹ̀yin tèmi, a gbọ́dọ̀ máa ṣe wàhálà báyìí ká máa ranjú kó tún jẹ́ pé àwọn olórin irọ́ ló máa lù wá ní jìbìtì. Ẹ wojú o, ẹ̀yin kankan tẹ́ ẹ máa ń ṣe báyìí dé yẹn, ẹ wo àwọn tó máa lọ edit o, kì í ṣe ọ̀hún ṣorin fún ẹ o. Wọ́n edit ní ọmọ Nàìjíríà ní ìsanwó àgbẹ̀ sórí kan máa edit wàá rò pé wọ́n ni wọ́n máa forúkọ ẹ̀ sí ní tiẹ̀ bá bá ẹ ìwádìí máa wá ka iye àwọn tó bá wọn jó pọ̀ wà ní wọ́n tó bíi 15, wà tó pé à 15 wọ́n á fẹ́ tó 10,000. Owó tán máa tán lọ fi ṣe edit tán fi edit yẹn ò tó owó nǹkan kan o. Wọ́n lè jẹ́ kán lu ẹ̀ jìbìtì. Mo kàn débi kí ni kí n wá sọ fún yín o. Báwo lọ́dọ̀ yín bẹ́ẹ̀? Ṣàlàáfíà lẹ́wà o? Àlàáfíà làwa wà ń bí o. Tó bá fẹ́ rú gíní mi, ó wà 7,000 ọ̀pá 10. Sábà mi kó àwọn design gíní wá oríṣiríṣi, o ò lè rórí irú figure eight o. Àwọn ọmọ Tinubu la nílé, ó dẹ̀ ti tán. Àwọn ilé ọ̀pá 10 kò ń bó kò ń ṣí kò ń ṣàmámi máì lọ nà mámi máì lọ.
Ó ìlà kéèkì wá bí ọ̀túnla màá wá bá yín ṣeré.
Aṣọ yìí fà.
Mo bá ibi ni mo ti rà sẹ́.
Ẹni mi ìṣe ìrántí ìbọn ó fà á.
Mo rà á tán, mo tún wá wá another colour wá. Two colours ni mo rà. Ibi ni mo ti rà á nà.
Kí ìrántí ẹ fà.
Mo dẹ̀ like ẹ̀. Wash and wear ni o.
Ó pọ̀.
Kò bá yọ̀ ni.
Ó ga Swiss foil ni, Swiss foil China ni. Mami èlò lára gbá yẹn.
Ṣé mo lè rántí ṣàbóyá 18 or 20?
Ah, 18 or 20, 18 or 18, 20, aṣọ 20,000 náà àgbà yẹn. Ó ti rántí aṣọ yẹn, 20 la tà ń gbà yẹn. Àwọn aṣọ fẹ́lẹ́, àwọn voile, wọ́n ti ẹ̀rí ìyá oníyà ìyá yẹn, wọ́n fi sí dáadáa. Sọ́wọ́n kó tó wá ń bọ̀ kó wá mú chocolate bá chocolate tán kó wọ́n láti Canada, kó bá mi mú chocolate wá o. Ẹ̀yin tèmi, ẹ̀ ní sórí burúkú mi ní wá yín sí o. Ẹ̀ rí àwọn gíní, wàláì Jésù Kìrìsì gbọ́ tó bá bo ẹ̀fọ́ ọlọ́pàá mú mi sẹ́ Ọlọ́run. Ṣé àwọn pélé ó sọ fún yín bó ṣe ẹ̀ rí 7,000 ọ̀pá 10, ọ̀pá 10 7,000. Ọlọ́run, àwọn tó mọ̀, àwọn tó mọ aṣọ yìí tó dá wa mọ̀, wọ́n dá wa mọ̀ gan paláṣà yìí, 7,000 ọ̀pá 10 yìí. Tó bá rí wa, wọn dá wa mọ̀. Àwọn tá gbọ́ ti kú yọ aṣọ kẹ́ńkẹ́ńkẹ́ńkẹ́, aṣọ tí òun David David 7,000 ọ̀pá 10. Lọ kọjá ìyá rẹ̀ kó lọ ra aṣọ tán tanná sí. Kí ni? Kí ni ẹ? Yọyọ dídí kẹ mi ra yọyọ dídí o. Yọyọ dídí báwo? Láti ibo síbo? Ẹja àgbódò tó bá mi yọ kọ́ yẹn.
Ok.
Ah, ah.
Ṣé eléyìí náà kí n fi sí méjì fún wọn?
Ẹ̀yìn kí ni wọ́n jọ mìíràn máa fẹ́ náà.
Then, ẹ̀gúsí ńkọ́?
Ẹ̀gúsí àwọn náà ní.
Àwọn náà ní gbogbo ẹ̀gúsí.
Ẹ̀gúsí tó fẹ́ ẹ̀gúsí mo lẹ́gúsí ni.
Ó tún wáyé bu ẹ̀wà àti èlùbọ́. So inú ilé kí n yọ́lẹ̀ kí n fi sí mẹ́ta.
Ó kú omi. Ó fẹ́ ẹ pèsè mẹ́ta. Mo ní ìdí kiri náà.
Kí ni?
A nírú irú wà nílé.
Kò sí irú nǹkan.
Ẹ a máa gbérú wà. Mo nírú lé.
Kí ló kù tá a máa kú wọn? Àìsí ìpín tán ló kù lè jẹ́.
Ó kù kínní.
Ẹ̀rí bí èmi.
Ó kù ẹ̀pà. Ẹ̀pà ló kù. Ẹ̀pà ló kù. Mo fẹ́ kíní mo tó ní ṣé mo lè rí ẹ ṣé wà lóun fẹ́ ẹ kíní ẹ ata a ní ìdàtà gígùn. Ṣó lóun fẹ́ ṣòpè? Bá a bílẹ̀. Máa pè ẹ bọ̀ tí a máa fi dé lọ́la á ti rẹ́dí. Ata gígùn àti kíni mo ní ìdí ata gígùn àti ó lóun fà ta ata àgànyìn, ẹ̀wà àgànyìn ṣọ́ ń ṣe láìgé.
Àtàkùn.
Ẹ ṣé wọ́n ní ah láta àgànyìn sínú ẹ sẹ́ríkà àrò ń ta sẹ́ríkà àrò ní.
Ẹ̀pẹ̀ ṣé àbí ṣé ká sì fílẹ̀ yẹn kí n padà wá kó.
Kò sí bó ṣe ní padà wá kò tó róṣì kù ata àgànyìn.
Ẹ bọ̀ tí mo ti kó gbogbo ẹ̀ sẹ́gbẹ̀ẹ́.
Ó ṣe ìyá mi pé wà 7,000 ọ̀pá 10, 7,000 ọ̀pá 10. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, yín èèyàn, bá mi kọ lẹ́tà sí Mark o, Mark Zuckerberg, Mark. Àwọn èèyàn pàtàkì, àwọn èèyàn, àwọn àtàkìá, àwọn èèyàn tí ń gbójú wọn síta pé no powder o. Mark ó ṣe fún wa tán, ṣe léyìí tán, ó ṣe yìí tán, àwa tí ń gbójú wa síta. Àwọn èèyàn àti ẹ̀rí ran aṣọ táǹtà ṣe é rí 7,000 ọ̀pá 10. Inú mi dùn. Àbà báwo lọ́dọ̀ yìí ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá mi rajà, ojú ò máa ní tì mí. Woman kan lánàá, ẹ mọ̀ pé mi ń jọ Sunday, mi ò ṣe business. Woman yẹn ló ṣẹ̀ mí lọ́wọ́ láàárọ̀. Mọ́mì tán bá ra báàgì yẹn, àwọn pọ́ọ̀sì yẹn, mọ́mì yẹn ló ṣẹ̀ wá lọ́wọ́ láàárọ̀. Mọ́mì tó ra pọ́ọ̀sì lọ́wọ́. Kí ni mi dà? A máa gbé sókè, a máa gbé sókè.
Ọlọ́run máa ní bá ṣe máa gbé.
Woman tó ṣẹ̀ mí lọ́wọ́ láàárọ̀ níjọ́ Sunday náà bá send fọ́tò sí mi, náà bá ní à kí n jọ o, àwọn fẹ́ pọ́ọ̀sì yẹn, pọ́ọ̀sì oní kínní, oní pọ́ọ̀sì, oní bọ́tù. Wọ́n send ẹ̀ sí mi, wọ́n wá send kan sí mi. Ẹ mọ̀ ìtàn ṣe bíi cellular yẹn, wọ́n send ẹ̀ sí mi méjèèjì. Wọ́n máa ní ṣe mo ní àmọ́ ní mi ò tí ì lò ní cellular yẹn, má worry, mi ò lò ní cellular, but oní báàgì yẹn ṣì wà bẹ́ẹ̀ bá fẹ́. No, mi colour tán mú yẹn, mi ò sure bóyá ó wà ní shop. Colour tí mummy yẹn mú. Colour tí mummy mú yẹn, mi mọ̀ bóyá màmá yẹn ní, bóyá colour yẹn, bóyá ní shop. Ṣé mọ̀ pé irú báàgì oníkinní yẹn àní ẹ báwọn náà yẹ ṣe tó ń báyìí díẹ̀ ní kò kàn fíìmù náà díẹ̀ mo fẹ́ ilé ìtìfẹ́ kẹ́ díẹ̀ wà ń bẹ́ẹ̀.
Ẹ wo ṣé kí wọ́n á pín fún wọn bí ẹ wo bó ṣe ń.
Fífún díẹ̀ díẹ̀ náà ni.
Ẹ ti fún wọn. Ẹ lọ mọ́.
Sórí
Ẹ lọ mọ́
àyífá lọ gbé sínú ọ́fíìsì dájú, lọ gbé fún dájú. Ọkọ mi máa ń like ẹ̀, máa ń like ẹ̀, àkàn máa jẹ́ bọ̀ ń kú, ó dùn dáadáa. So sorry, wọ́n mi lẹ́sìn pé mo fẹ́ pe senator ìyá báyìí, ó ní wọn ó ní kinní yẹn, ṣé o ti ra jẹun wò ọ̀pá? Jẹ́ nǹkan díẹ̀ wò mẹ́. Ó lè máa ń dà ṣe bẹ́ẹ̀ pàṣẹ sáwọn ará sọ̀fíìsì ẹ̀ gbà gbà kó fún yàrá. Ah, ó dùn gan. Ah, ó dùn o. Ó máa ó ṣe ń ṣe ni ẹ̀pà. Ẹ o pé wà 7,000. So woman wa send picture ẹ̀ sí mi pé mú síta mẹ́jọ wá bí o mú kọ́ mọ̀. Woman wa send picture mọ́ yà èyí yẹn, ẹ má wọ̀nyí, mo ní ọ̀nà sí China gẹ́ǹdé, ẹ má wọ̀rí, wọ́n fún mi ẹ kí ọ̀nà China sọ́yìn fóònù ní pẹ́pẹ́ bẹ́ẹ̀ báàgì ní pẹ́pẹ́ yẹn ní pẹ́pẹ́ yẹn.
Ẹ̀yin tèmi tá a fẹ́ lọ́sùn, ṣùgbọ́n kò fi bẹ́ẹ̀ ṣàgbára díẹ̀díẹ̀ ní àwa oníkanjẹ́ burú tèmi yẹn. Ẹ má wò ni pọ́ọ̀sì oní tẹ̀tẹ̀tẹ̀ yẹn wọ́n yẹ bí sẹ́yìn àyàn. Lè 7,000. Ṣé aṣọ tí mo wọ̀ ṣé kò fà? Kò fà. Pẹ́pẹ́ ọ̀dọ̀ pàtí Alhaji Wàsíù wọ́n ń ṣòkú ya wọn, wọ́n fi gèlè sí tá a kà tìkè. Mo bẹ̀rẹ̀ sí ní máa tẹ̀bà. Ṣé eléyìí ò fà? Ṣé kò dùn ọ́? Kò dán láṣọ. Ṣé o lè ní 3,500 ọ̀pá márùn-ún ni? Ikú òṣìlẹ̀ máa nànà kùnà kó máa ń rí. Eléyìí ò dán láṣọ, òòrì lóògùn ẹ̀. Ṣé eléyìí ò ṣàìn? Òòrì bó ṣe ń ṣàìn, òòrì lóògùn ẹ̀, òòrì dáadáa. Ṣé kò fàìn? Òòrì bó ṣe ṣàìn, kò ṣàìn tó, ó ṣàìn tó. Lọ́kọ́ rẹ̀ sí gbèsè kó o máa ranjú òṣì. Sọ fún sáwọn àkọ́kọ́ rẹ̀ pa yẹn kó tún rẹ̀ pa. Ike máa kéré kó ike nílé ẹ lọ wá ṣáà ní kẹtẹ́bù wọ́tà ṣá.
Ìbẹ́ ẹ̀kan tó kù náà ní àtàtà yẹn.
Ẹ.
Ẹ dá sínú pé ìjọyìn èdè lọ.
Gbé ẹ̀pà yẹn wá bí. Gbé ẹ̀pà yẹn wá bí. Ó ti jẹ́ bí wọn kébà yìí kébà ẹ bá mi wá kẹtẹ́bù wọ́tà. Ẹ lọ sọ́fíìsì cham, ẹ máa rí kẹtẹ́bù wọ́tà bẹ́ẹ̀. At least ẹ sì máa rí ke omi tán mu lẹ́nu. Ẹ máa rí ẹ̀pà yìí, ó dùn, ó dùn, ó dùn.
Ṣé mọ́tò yìí mo ti fẹ́ fẹ́ ìgbẹ́ sínú mọ́tò báyìí? Wọ́n lọ bẹ̀rẹ̀ lọ́la. Mo má ti ní ilẹ̀ mi má gbàgbé lọ báyìí. Ó ti ṣẹ́. Má ti tètè lọ àbí kílẹ̀ rẹ̀. Jáde sọ́dọ̀ súnà.
Láyé ọkùnrin tó wá gbé lọ́yà sọ́ọ̀tún náà pẹ̀lú.
Àárọ̀ tún máa jọ máa dún.
Àárọ̀ tún náà wá tẹ̀lé bá mi gbé àtẹ̀gùn yẹn wá, àtàkùn yẹn wá. Pẹ̀lú ìyá mi ṣe ayọ̀ fún ẹ̀mí ìwé ẹ̀kú. Ẹ má wọrí, bàbá yín gẹ̀ tiẹ̀. Kí lọ mi àwọn ará bàbá mi gbẹ mi ò bóyá ẹ̀yà mẹ́tò ló ń lè bóyá ẹ̀yà dá mélòó ràn bàbá mi gbẹ ní style ní wọ́n fi sí. Mo fẹ́ àbí mi fà? Ṣé mo fẹ́ àbí mi fà? Ayé ò le fún ẹni tó bá rọ aṣa ayé ẹ̀ ní wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ̀ṣá ayé ní wẹ́rẹ́wẹ́rẹ́, ẹ̀rọ ajé gbègbè ayọ̀ ṣéǹjì wà lórí epo yẹn. Ṣé ibi tó ti kọ́kọ́ 17,000 fún mi ló ti yẹ kí n tètè fura pa? Ṣé epo tó 17,000 lóòrò ní sẹ́ẹ̀ bí nǹkan náà bọ́ mi lè mọ ẹ̀tọ́ tó òróró tó, because ó mọ̀ pé mo ti ròró tipẹ́. Òróró tí mo ní nílé mo sì ń lò. Ní àlọ́ gbé kó fún yàrá. Mi ò ní wáyé tì ẹ̀ ń ké, mi ò ní dààmú ẹ̀yìn mọ́ ọ̀rá máyé ẹ̀yà kò ní ṣe ẹ̀jẹ̀ máa nílò ìkíní ìrìn nígbà á tó mẹ́fà ọ̀yá ó ti sàn yín náà. Ẹ yẹ kó dry, ẹ yẹ kó dry, ẹ má sùn sùn, ẹ lè ṣe lọ́la. Tàbí kó lọ nà oró sínú ọ́fíìsì mi, kó lọ gbé sórí kíndó ẹ̀ sínú ọ́fíìsì mi lórí tébù. Isaac Folúkẹ́, you need the guinea blue colour, ó wà 7,000 ọ̀pá mẹ́wàá. Ẹ má nira yín lára àní aṣọ yìí tó bá ti bó ẹ̀fọ́ ọlọ́pàá mú mi. Ṣe mọ̀ pé irú ìta fẹ́ lọ sí house yẹn, mo ti sọ fún yín pé ọ̀rọ̀ wọn tó kọ́ tó lè bá a sọ nǹkan ní ọ̀rọ̀ babaláwo tó sọ pé ká lọ sí House of Assembly Lagos State, 2.5 million lórí ẹnì kankan. Ó dẹ̀ sí ní tá a bá lọ àìbámọ̀ tó bá fè, ó ti ní lẹ́yìn ọdún 7 ó ní wọ́n lè ṣẹ̀ṣẹ̀ béèrè anything lórí ọ̀rọ̀ yẹn. Ó ti so 2.7 million. Ẹ bá mi calculate ẹ̀ ẹnì kankan pẹ̀lú age speaker jẹ́ 52 àbí 53 kan ní speaker pé nísìn times 52. Ẹ bá máa ti ready àti rán wa lọ, ẹ send account number yín. A máa lọ bẹ̀ pẹ̀lẹ́ gbé ni, a máa lọ bẹ̀ yẹn pẹ̀lẹ́ gbé àtayẹta. A bá ti ń débẹ̀ báyìí, kíní máàsì yẹn a máa bá yín gbé.
Ẹ máa lọ fún àwọn nǹkan tó jẹ́ jíjẹ jíjẹ.
Àwọn tó dẹ̀ kù yẹn, a máa rẹ̀ sí wọn. Kódà gan, a máa rẹ̀ sí gbogbo everybody báyìí. Ẹ máa gbé máàsì, a bá rẹ̀ sí ń gbé bọ̀ báyìí straight báyìí, àwọn gbé bọ̀ làgége ní lídìí èṣù yẹn láti máa ṣe everything tó kù. Mi ní wáyé tì.
Ó dàbọ̀.
Ojú òní tí ókè ó ṣe ìyá mi àti sọ̀rọ̀ à sọ̀rọ̀. Ẹ ṣé, ó dàbọ̀. Eva, mo tiẹ̀ gbàgbọ́ ọmọ mi kan ṣe birthday lánàá, ọmọ Anna Máyọ̀wá. Máyọ̀wá, àná ni birthday Máyọ̀wá. Anna làìgbọ̀n Máyọ̀wá láàbúrò Máyọ̀wá. Lórúkọ Jésù, ò ní rámáyé, òdẹ̀ ní kúkú òjijì o, wà dín ńlá o, wàá ṣe fún ìyá jẹ́ o, wàá ṣe fún bàbá jẹ́ o, ò ní ṣerú ẹgbẹ́ o lágbára Ọlọ́run. Gbogbo ẹ gbàdúrà fọmọ yẹn, gbogbo àwọn abiyamọ, ẹ máa gbàdúrà fọmọ lọ́mọ torí ẹ̀yin náà bímọ. Lórúkọ Jésù, jóni tiwa o. Ẹ̀yin èèyàn, mo kí yín o, kò jù bẹ́ẹ̀ lọ. Ilẹ̀ tí ń ṣú torí ká lọ gba nǹkan sára ẹni dààmú. Ọ̀rẹ́ Ondo State lẹ́fẹ́, kò sí wàhálà, gbogbo ẹ̀ la máa rí. Ẹ̀yin kọ́sọ́mà mi tí mi ò tí ì rí yẹn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ yọjú sí mi. Ṣé ìrètí gan bá máa tó gbélùwà ní kẹ́ ẹ tó ṣe kínní ni? Ẹ má wọrí, a máa jíjọ́ ọdún. Ẹ ṣe à àníbí kóṣù January yìí máa tàn. Ojúmọ́ kan, èdè kan, ara kan, àṣà kan, just like chameleon. Ọlọ́mọṣíkàtà ní bàbá àgbàdo, igi mú jìnnà sórí ẹgbẹ́ ṣúkọ́ níyàn. Ní mi sàlẹ̀ máa bẹ́ẹ̀ sí ara rí sí rí sáà. Ẹ̀rìnrìnà sẹ́rìnrìnà. Báwo ìkọrin yẹn? Ọlọ́mọṣíkàtà ní bàbá àgbàdo, igi ní jìnnà sórí ẹgbẹ́ ṣúkọ́ níyàn. Àbáyé mi máa ti sáré ní wíṣẹ́. Alẹ́ mi bá ti bá ti sí sáà sí mi máa sá sí sára sí sí sára rẹ̀. Peter Nwose, yes o, 10 years ní 7,000. 10 years ní 7,000. Ọ̀pá 10 7,000. Ọ̀pá 10 ní 7,000. Hall bá mi gbá ṣọ kí wọ́n fi wọ̀n wọ̀n báyìí. Hall Peter Rossi, all like this, everything, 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 10 years, 10 years, 7,000, and me too, 7,000, 7,000, me 7,000. Say carry go, I go 7,000. Ẹ̀yin èèyàn mi ní wáyé tì. Ọlọ́mọ ṣíkàtà ní bàbá àgbàdo, igi mú jìnnà sórí ẹgbẹ́ ẹ̀ṣùkọ́ nìyàn dábàlàzà dábìlàzà, just like chameleon. Ọlọ́mọ ṣíkàtà ní bàbá àgbàdo, ìmọ̀ sí ẹgbẹ́ ẹ̀ṣùkọ́ nìyàn dábàlàzà dábìlàzà dábàlàzà sẹ́ni àjẹrà dábìlàzà rárá wàláì àyẹ̀ ajá lóbi rárá yàrá lábì yàrá yàrá lábì zàrà sẹ́bì màlá dábìlà sí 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 fa yàrá ẹni wọ́n ní sí sí gidi sí mi yàrá yàrá lórí ìkànnì yìí wàláì àyè ajá lóbi pìlẹ̀ lábì bá ní sábì bá ní bá ní sí yàrá bá ní bá sí ní sí yàrá ayé ara mi. Ẹ̀yin èèyàn, kò jù bẹ́ẹ̀ lọ, ó dàárọ̀ ní wáyé tì. Ah, ẹnjìníà tún gbé dé.
Bọ́dà.
Wọ́n bá mi ṣe kínní yìí, kínní iṣẹ́ àwọn àṣọ kò wá ṣe kínní yìí fún mi.
Ẹ dájọ́ mo wá rí báyìí.
Ní bẹ́ẹ̀ ni. So ẹ ti ṣe kínní bọ́ọ̀lù yẹn?
Ẹ á ti ẹ láti parí ẹ̀ náà.
So láìsí iná electric ṣá, omi ń pipe ó ń pọ̀mpù lọ nìyẹn. Tó ti ẹ̀rí solar tí ilé wa ẹ̀ mo gbádùn jù. Ah,
Ẹ mo ti àwọn ìlàjì náà mọ̀ nǹkan tó lè.
Aláàárẹ̀ epo mọ́ tọ́wọ́ múná lọ báyìí, a máa ṣáàtì ni láti ló àwọn òrè epo mọ́nú ilé wa. Ọpẹ́lọpẹ́ solar, ọpẹ́lọpẹ́ bọ̀dá Àdìsá, mo jọ lọ́ba mi bá wọn ṣọ́ọ̀bù.
Owó epo ti lọ sẹ́yìn sẹ́yìn.
Epo báwo?
Owó epo ti lọ sẹ́yìn sẹ́yìn.
Ṣe ah, mo ná epo ojúmọ́ ní ìṣeré 10,000 mo ná bì, máa ná 5,000 láàrùn, máa ná 5,000 lálẹ́ níbí báyìí nígbà tí náà yóò dà bọ̀ tí ní ìsìn 5,000 nílé wa. A dẹ̀ máa repo náà, a máa repo dání, wàá máa lọ́lọ́ ní repo. Ṣùgbọ́n ní ìsinmi tí ẹ̀ mọ nǹkan tó ń jẹ́ bọ̀dá Àdìsá láti last year December ló bá ṣe kíní àbí November? Ṣé December ni àbí November?
December yẹn ṣá, December kọ́.
Torí gbogbo December yẹn agbádùn ẹ̀ dáadáa. Ah, mo ń gbádùn ẹ̀ ní solar inverter, mo ń gbádùn ẹ̀ dákú dànù dànù. Owó rẹ̀ epo báwo? Ṣé December ni?
December ni.
Ẹ bọ̀ sẹ́ni December ni. Ẹ ìṣòro ṣáà kò ti ṣe. Ah, mo ń gbádùn ẹ̀ dákú dànù dànù. Solar panel ní inverter náà tó bọ́nú eléyìí náà ní ìsìn, owó tán fi ń ṣe yẹn wọ́n o. Èmi ọ̀la ìwọ́n á fi dídà mi kò ní rẹ́ni ṣeun. Èmi tó yẹ pé tí n bá ti fẹ́ náwó kan tó bá fẹ́ wọ́wọ́ mílíọ̀nù bẹ́ẹ̀ mọ́ tí máa ṣe ni, màá kọ́kọ́ calculate àǹkárá tí máa fi rà, máa calculate, máa fò eléyìí. Èmi máa wá, máa kọ́kọ́ ronú owó. Ah, máa send ẹ lọ sí China. My China is at my area, number 140 Old Abeokuta Motor Road, Agege, Agbotikuyo. My number is 07060403600. Rita Nwose from YouTube. My number is 07060403600, 07060403600. Mo ń gbádùn, àjọ ń gbádùn ara wa, àjọ ń gbádùn ara wa ní gangan. Àjọ ń gbádùn ara wa, àjọ ń gbádùn ara wa ní. Obìnrin tó bá ṣe yes sọkùnrin, ọkùnrin tó bá ṣe yes sóbìnrin, àjọ ń gbádùn ara wa ní o. Èyí àjọ ń gbádùn ara. My baby kò yá súnmọ́ bí, my baby kò yá súnmọ́ bí, baby baby, my baby kò yá súnmọ́ bí, my baby kò yá súnmọ́. Àjọ ń gbádùn ara wa, àjọ ń gbádùn ara wa ní. Ẹ kiri gẹ́gẹ́gẹ́gẹ́, kiri gẹ́gẹ́gẹ́gẹ́, kiri gẹ́gẹ́gẹ́gẹ́. My baby kò yá súnmọ́ bí, my baby kò yá súnmọ́ bí. Obìnrin tó bá ṣe yes sọkùnrin, ọkùnrin tó bá ṣe yes sóbìnrin, àjọ ń gbádùn ara wa ní o. Àwa importer, àjọ ń gbádùn ara wa ní. Kiri gẹ́gẹ́gẹ́gẹ́, kiri gẹ́gẹ́gẹ́gẹ́, kiri gẹ́gẹ́. My baby kò yá súnmọ́ bí, my baby kò yá súnmọ́ bí, my baby kò yá súnmọ́ bí, my baby kò yá súnmọ́ bí. Obìnrin tó bá ṣe yes fọkùnrin, ẹ ọkùnrin tó bá ṣe yes fóbìnrin, importer, àjọ ń gbádùn ara wa ni. Ẹyẹ èèyàn mi ní wáyé tí ojú òní tì ayége là wa o, ayége ìkú ọ̀lẹ bọ́lẹ̀ ń bẹ agbọ́síkúyọ̀ ẹ bàbá ńlá gẹ́gẹ́gẹ́gẹ́ kiri gẹ́gẹ́. Ẹ̀yin tèmi tẹ́ ẹ̀ múnú mi dùn yẹn, wàláì Jésù Kristi ń gbọ́ ẹ̀ ní sunkún. Tẹ́ ẹ bá mọ̀ ànínú ọdún mi ìrírú ọdún ìrí láyé mi, inú mi kàn ń dùn ní, inú mi kàn ń dùn ní. Lórúkọ Jésù, inú yóò ní ìbàjẹ́ o. Ah, inú mi ń dùn ní. Wọ́n máa délé ní ìsìn àwọn ará ọkọ sọ́wọ́n àtàwọn bàbá rẹ̀ kí wọ́n máa lọ sùn jáde, máa lọ sùn yẹn. Kílẹ̀ tún kílẹ̀ wá, kílẹ̀ tún wá ń bẹ̀?
Waste paper.
Ó ń waste paper. Ẹ pé software engineer nà.
No. Tí lórí ẹ̀sìn ìgbóná lọ́wọ́.
Àbíbí kéèyàn. Oh! Ẹ̀yin èèyàn, ẹ má wọrí, gbogbo ẹ̀ máa tó. Ọ̀rọ̀ ọ̀rọ̀.
Ẹ dúró, ẹ̀yin ẹgẹ́ ìsọ kí nìkan ẹ̀yin ọ̀sán, mo fẹ́ kí 1 hour yẹn pé gẹ́gẹ́ ni. Ẹ̀yẹ dúró ní ìsìn kí wọ ẹ̀yẹ ọkùnrin ni o, ẹ̀yẹ ọkùnrin rẹ̀ tó wà lẹ́ẹ̀bí ẹ̀yẹ ọkùnrin ni, ọkùnrin àtobìnrin, ọkùnrin àtobìnrin, ọkùnrin tí obìnrin tóbìnrin tọkùnrin yẹn sọ fún mi pé filẹ̀ mi ìbẹ́ ṣeré mọ́, mi ò fẹ́ mi mọ́, tó dẹrù síta ẹ̀. Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ máa ń dẹrù obìnrin síta yẹn, tẹ́ ẹ máa ń fobìnrin ṣakọ yẹn, ó ti yé yín. Kóbìnrin yẹn wá wò pé, ah, kí ni mo ṣe, kí ni mo ṣe? Wọ́n á dẹrù. Ok, obìnrin yẹn bá gba kára ló bá bọ́ta, ó yẹ bọ́ta báyìí. Owó àwọn aláyé bá tẹ ìyàwó dádì, wọ́n á fowó tún ìyàwó dádì ṣe. Ẹ wo obìnrin tó jẹ́ pé nígbà tó kúrò nílé ọkọ, ọkọ yẹn ti rò pin o, tó wá ń fà tí gbogbo nǹkan ẹ̀ ń lọ déédéé, tó bá kọ́lé pẹ̀tẹ́sì, gbogbo ẹ̀ ń ṣe chẹ́chẹ́chẹ́. Ẹ mọ̀ pé ojú ọkùnrin máa máa wọ̀ ni, ojú ọkùnrin yẹn máa máa wọ̀ ni, a máa máa rìn bèbè. Ṣé rí ẹ̀yin obìnrin tẹ́ máa kọ̀kọ́ lẹ̀, tẹ́ máa rìn bèbè bí ọkọ yẹn, tẹ́ máa kí lẹ̀ ń wá lọ bẹ̀? Ṣé ẹ̀ tún fẹ́ fẹ́ ni? Ojú yín ò kù bẹ̀ ni. Ṣùgbọ́n obìnrin tó mọ̀ pé yes, ó fi ṣakọ, kó fi bàbá, ah, babaláyé, ó fi ṣakọ. Kí ni a máa sọ̀rọ̀, a máa sọ̀rọ̀, a máa sọ̀rọ̀, a máa sọ̀rọ̀, a máa sọ̀rọ̀. Daddy, kí lẹ̀ tún sọ̀rọ̀ woman ẹ̀ màdámù tẹ̀ fẹ́ mọ́? Kí lẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ fún? Kí ló dé? Kò yẹ, ó yẹ ká ẹ̀ ti gbàgbé ọ̀rọ̀ obìnrin tẹ́ ẹ̀ bá fẹ́ mọ́ nínú àìká ìfún yín, kò yẹ ká ẹ̀ rántí ẹ̀ mọ̀ láyé láyé. Pẹ́pẹ́ wọn dáadáa. Àyìnkè kí ló ń pa ẹlẹ́kùn? Ẹran ní egéńjẹ rẹ̀. Kí ló ń pa ẹlẹ́kùn? Ẹran ní egéńjẹ rẹ̀. Kí ló ń pa ẹlẹ́kùn? Ẹ̀yàn 57 minutes. Ó dàárọ̀ ẹ̀ ní ìdààmú mi ní báyìí tí àìkọ́ ìtumọ̀ mo ti gbọ́ jàre màmá retí ìkọlù yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ raṣọ, ẹ̀yin tẹ́ ẹ bá rajà lé ní àwọn èèyàn wá rajà online, wọ́n rajà, wọ́n rajà online, wọ́n kọ́ mi. Mọ́mì kan náà wá lé ní àwọn mọ́mì yẹn wọ́n pa àwọn èèyàn, wọ́n pe àwọn èèyàn, wọ́n pa àwọn èèyàn wọn. Ẹ̀yin kọ́sà mi tí mo ti mọ̀, ẹ̀yin kọ́ mo sọ̀rọ̀ yẹn náà, ṣé wọn pé èèyàn pàtàkì pàtàkì èèyàn ní, but mọ́mì kan náà, àwọn mọ́mì kan náà tún wá lé ní, mọ́mì kan náà tún wá lé ní, mọ́mì kan náà báyìí tún wá lé ní, ìgbà tí mọ́mì kan náà tún wá lé ní, mọ́mì kan náà wá tún wá wá alẹ́ ó tí ẹ̀ rán mi létí, mọ́mì kan náà tún wá wá, wọn náà wá wá náà ya fọ́tò, ya fọ́tò, wọ́n ra aṣọ, ra aṣọ, ra aṣọ báyìí, wọ́n ra tìkú ńlá, tìkú white, wọ́n ra jewelry, wọ́n ra brasilia, wọ́n ra nǹkan oríṣiríṣi nǹkan, wọ́n rajà, àwọn èèyàn rajà. Ní ìwà yín tì ẹjọ́ ní ṣeré mi gẹ́gẹ́ ni tó bá mi ẹ̀dẹ̀ ṣe pé mi, èmi máa ń láìkí àwọn èpè yẹn. Ọlọ́run, èpè dáàgùn, èmi máa ń láìkí àwọn èpè yẹn, èpè yẹn báyìí Ọlọ́run kàn sọ dàdúrà fún mi bíbá yẹn. Èmi láìkí àwọn èpè yẹn o. Ẹjọ́ o. Ah, ṣé mi ní kẹ́pà ìtàn báyìí? Ẹ wò wá ń bíbá.
Ta ló wà bẹ́ẹ̀?
Ṣe irọ́, ta ló lọ rẹ̀ pa wá?
Ta ló rẹ̀ pa mí? Àwọn bá wọn rẹ̀ pa.
Bá mi gbé ẹ̀pà ẹ̀ lọ fún daddy ló dẹ̀ máa pọ̀. Bá mi gbé ẹ̀pà ẹ̀ lọ, gbẹ́pà lọ fún daddy. Sọ fún ọ pé mo ti fẹ́ di ilé ìtàn, pé kó rán ẹní mi. Sọ pé mo ti fẹ́, pé mo ti ń jẹ, pé kó rán ẹní mi. Èmi. Joy God's power, I love you that question. Náà kọ́kọ́.
Má yẹ kó ìkùn mi o.